Picture Seriki Movie, ọ̀gá àgbà níbi ká ṣe sinimá. Alákìjà làkọ́lé yìí o. Alákìjà, obìnrin kan bí ẹgbàágbèje obìnrin. Ọlọ́ṣọ́mọdé gbàgbọ́ lọ́wọ́ ọmọ odó. Obìnrin ìjà ní gbogbo ilẹ̀kílẹ̀. Alákìjà sinimá titun àti gbé jáde, ẹ tètè lọ ra tiyín o.
Alákìjà iná bara wuta ojú palami ọ̀ka yọ la la. Obìnrin ẹrù jẹjẹ ní gbogbo ilẹ̀ kílẹ̀. Ó dáná fina ya dáná fina jẹ. Gíganlógun gbàgánlógun ọ̀pá kuruku yagi ẹ̀ bá ọ̀nà. Alákìjà ikú tí ìpakú jẹ́ omimi tí mi gbogbo ìlú lógbólógbólógbó. Alákìjà ń jagun, ọmọ rẹ̀ ń jagun. Àfin ọba ń gbóná girigiri kóná lálálá. Alákìjà ló ń bínú lọ́wọ́ lálẹ́ kọ́. Ó polówó ikú tán-tán-tán. Ẹ wo sinimá ti lọ Alákìjà kọjá bẹ́ẹ̀. Ó jàbí ìjìwọ̀lú. Siyan Bọ́lá fi sọ́sẹ̀ sinimá tá a gbé àkọlé ẹ̀ ní Ayélabọ́lá ló tún gbélé jáde produce yẹ. Fẹ́ràn mi ọ̀yá lọ́wọ́ ló kọ́. Wàsíù owó yà Gáúsù ló direct yẹ. Ọláyẹmí Jimá Yẹmkẹ́m ló package yẹ.
Èmi Alákìjà ọlọ́ṣọmọ́dì gbàbọ́ lọ́wọ́ mojo.
Orí mú yìí bẹ́ẹ̀ bá sọ́ra á tì í sẹ́yìn gbèsè.
Kábíyèsí, mo wọlé ní ìsìn àwọn ọmọ jíṣẹ́ fún mi. Wọ́n pa ẹni kọ́kọ́ mi ó yọjú sí mi. Ṣé òsì?
Mo ní ẹ má yọ wọ́n lẹ́nu.